Aláròye máa wí o.
Èèyàn méjì dèrò ọ̀run níbi ìjà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn lẹ́kọ̀ọ́. Ìdàrúdàpọ̀ bẹ́ sílẹ̀ lágbègbè Ajah nípìnlẹ̀ Èkó nígbà tí ìró ìbọn bẹ̀rẹ̀ sí ní dún lákọlákọ láì jẹ́ wípé àwọn ọmọ ológun wà nítòsí ibẹ̀. Kò pẹ́ púpọ̀ lẹ́yìn èyí ni ìròyìn gbalẹ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ló ń ṣòro lágbègbè náà. Èèyàn méjì ló sì bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Àgbègbè ilé ìtajà ìgbàlódé ńlá Ìkọta Complex tó wà ní Ajah yìí ni ẹnìkan tọ́rọ̀ náà ṣojú rẹ̀ àmọ́ tí kò fẹ́ dárúkọ rẹ̀ sọ wípé ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti wáyé lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún yìí. Lẹ́yìn tí gbogbo ìdágìrì àti ìró ìbọn yìí lọlẹ̀ pátápátá ni wọ́n rí wípé wọ́n ti mú èèyàn méjì tí wọ́n jẹ́ àgbàlagbà ọkùnrin balẹ̀. Lójijì ni wọ́n ní àwọn géńdé-kùnrin tí wọ́n dìhámọ́ra ogun ya wọ agbègbè tí ẹsẹ̀ èrò kì í tí wọ́n yìí, tí wọ́n sì da ìbọn bolẹ̀. Gbogbo àwọn tó ń gbé lágbègbè náà, àwọn tó ń tajà àtàwọn èrò tó ń rékọjá lọ ni wọ́n ki eré mọ́lẹ̀ tí kálukú forí lé ibi tí ẹlẹ́dàá bá ní kí ó gbà nítorí ẹ̀mí wọn. Òwúyẹ́ yìí ni bí ìbọn yínyìn yìí ṣe bẹ̀rẹ̀ ní gbogbo èèyàn tó wà lágbègbè Ìkọta Complex ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Àwọn tó ń tajà gan kò rójú palẹ̀ ọjà wọn mọ́. Lẹ́yìn tí gbogbo rọ̀tìrọ̀tì yìí lọlẹ̀ ni wọ́n tóó rí òkú àwọn méjì kan tí wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n nà gbalaja sílẹ̀ láwọn ibi tí kò fi bẹ́ẹ̀ jìnnà síra wọn. Kétékété ló ní ọta ìbọn hàn lára àwọn méjèèjì yìí tí wọ́n pa náà. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn oríṣìí méjì ni wọ́n sọ wípé wọ́n kọ lu ara wọn lágbègbè náà, ṣùgbọ́n kò sẹ́ni tó lè sọ ẹgbẹ́ tí àwọn méjì tó kù yìí ti wá tàbí bóyá wọ́n rin àrìnfẹsẹ̀sí ni. Àwọn ẹgbẹ́ òkùnkùn Aiye ni wọ́n sọ wípé wọ́n dìde ìkọlù yìí. Èèyàn méjì ni wọ́n sọ wípé wọ́n fojú sùn, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ irú ẹgbẹ́ tí àwọn tí wọ́n pa yìí ti wá. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí táwọn ẹgbẹ́ òkùnkùn yóò ṣòro nípìnlẹ̀ Èkó àtàwọn ibòmí-ín, bó sì tilẹ̀ jẹ́ wípé àwọn agbófinró ń ṣe gbogbo akitiyan láti rí i wípé wọ́n ṣẹ́gun ìkọlù àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí kò ní í ṣaláì fa ìtàjẹ̀sílẹ̀ tí ẹ̀mí aláìṣẹ̀ pàápàá yóò sì lọ sí i. Kínní ọ̀hún ò tí ì lọ sílẹ̀ pátápátá. Títí di àkókò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó kò tí ì fi àtẹ̀jáde kankan síta lórí ìṣẹ̀lẹ̀ náà. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.